Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gift ní gbogbo ẹ̀ nísìnyí.
Ok, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ó yá, ẹ bá wa máa wá ṣe nísìnyí.
Gbogbo ẹ̀dá alààyè tí Ọlọ́run sọ pé kó di alààyè ń bí lónìí. Lórúkọ Ọlọ́run, bàbá tó ṣẹ̀dá gbogbo ìṣẹ̀dá ènìyàn. Níbi tá a jọ jòkó sí yẹn, tẹ́mi àti ẹ jẹ́ alààyè ọkọ̀. Bá ìṣẹ̀dá rẹ ní pé kí wọn náà kíra rẹ pé o kú oríire ọjọ́ òní. Bàbá, lórúkọ Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ẹ̀dá ènìyàn lónìí, gbogbo tó ń kí ẹ̀dá lè jẹ́, gbogbo ìlú Ìgboyà lápapọ̀, akíyí fún oríire ọjọ́ òní. Ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé o, ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Èyí ni ẹ̀bùn kékeré tí a mú wá fún yín lórúkọ ìlú Ìgboyà ní ìlú Ifẹ̀. Ẹ ṣé o.
Mo kí yín o, Ìgboyà community, ìlú Ìgboyà, agbègbè Ìgboyà ní ìlú Ilé-Ifẹ̀ kò ní gbóná o. Ojú àṣà ìníbi ìtàwòdì ìrọ́nà ẹ mọ̀ bẹ ọ̀bẹ ní pẹ̀sù àtẹ́lẹsẹ̀ ní tẹ ọ̀nà ẹ jẹ́ pẹ́ o. Ìlú wa Ìgboyà kò ní dàrú, Ilé-Ifẹ̀ kò ní dàrú, àmọ́ mọ̀ ṣe o. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o.
Ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa, ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa, ẹ fún ọ ní àtẹ́wọ́ dáadáa.
On behalf of Park Management System, Oyo State,
Ó yá.
On behalf of Chief Bokala Lamidi, Auxiliary, oníkìlì sọ fún pé ọdọọdún làárọ̀ orógbó, ọdọọdún làárọ̀ òòṣà, ọdún òní dúró ká má rọ̀mọ́bì lórí àtẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Bá tó di àmọ́dún, á jọ pé àìkú dẹ́gbẹ̀rà.
Àṣẹ, àmọ́ yí lura wọn.
Thank you so much. Listen.
On behalf Amount.
Thank you, thank you.
Ó yá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. A dúpẹ́. Nísìnyí, a fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ àwọn Ifẹ̀ yam sellers.
Gbogbo nǹkan oko.
Oko. Ó yá.
A kí yín kú oríire fún ayẹyẹ tòní. Ẹgbẹ́ oníṣu Bínúkonú Yam Seller Ifẹ̀ branch.
Bínú konú yam seller.
Ifẹ̀ branch.
Ẹ dúró.
Ẹ̀bùn kékeré yìí àwọn ká fi
Kọ̀ọ̀kan.
Ẹgbẹ́ wa ò ní dàrú o, bínú konú ò ní dàrú o, yóò ẹ mọ̀ gbèrú sí ni o.
Iṣu oko.
Nísìnyí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. DJ, please don't play anything for now. Please don't play anything for now.
Iṣu ti kọ́lé, iṣu fami sí. Iṣu ti kọ́lé, iṣu fami sí. Iṣu ti rán màrèlú òyìnbó. Iṣu ti kọ́lé, iṣu fami sí.
Ẹ
Fami sí o, kò ní bàjẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you, ma. Thank you, ma. Ẹ jẹ́ ká pe ẹgbẹ́ oní ingredient. Gbogbo ẹgbẹ́ ingredient, ẹ wọlé báyẹn straight láàrin ìṣẹ́jú kan pápápá. Ingredient, ẹ wọlé báyẹn láàrin ìṣẹ́jú kan. Ẹ wọlé báyẹn láàrin ìṣẹ́jú kan. Ẹ jẹ́ kí gbogbo ẹgbẹ́ bílíọ̀nù kó máa ṣe bẹ́ẹ̀, kó máa múra sílẹ̀. Lẹ́yìn náà, ẹgbẹ́ aláta. Ẹgbẹ́ gbogbo ìsẹ́nu dáadáa wọ́n ní wọn. Ẹ ṣe o, ẹgbẹ́ lẹ́nùbọ̀.
Thank you very much. Ẹ jẹ́ máa wọlé
Ẹgbẹ́ lẹ́nùbọ̀.
Ẹgbẹ́ olónìkan, àwọn ẹgbẹ́ elépo pupa, ẹ máa gbéra sílẹ̀. Àwọn
Ẹlẹ́gbẹ́ pupa. Ẹgbẹ́ olúwa lọ́dọ̀ wọn báyìí. Ẹgbẹ́ alátẹ, ẹ ṣe o.
Ẹgbẹ́ alátẹ, ẹgbẹ́ alátẹ, bàbá ẹ pẹ́ fún wa o, ẹ ṣàmọ̀dún o, pẹ́pẹ́pẹ́ lewé ẹyá sára ẹ pẹ́ o, lékè báyìí ló lékè igi, ẹ máa lékè ọ̀tá lé, ẹ lékè ọ̀tá òde, ẹ ní fọmọ ṣé o, ẹ ní fọmọ tulẹ̀ yìí o, agbára lọ́wọ́ gbogbo ẹgbẹ́ alátẹ ìlú Ilé-Ifẹ̀.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ọwọ́ nísìnyí, àtọwọ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ẹgbẹ́ elépo pupa láìsí epo kò sóúnjẹ. Ẹgbẹ́ ẹdúpẹ́ ṣe yẹ wá sí.
Epo ni yóò fi ṣe.
Lẹ́gbẹ̀ẹ́ta epo
Ṣé ìyá ìkókó ni? Ẹgbẹ́ ayéṣù tó ní àkókò wa. Ẹgbẹ́ bá ti di bọ́ọ̀lù bá ọ̀rọ̀ ṣàánú.
Epo, epo, epo. Mo kí wa ọ̀nìrìsà olórí aládé gbogbo, kábíyèsí o. Mo kí gbogbo àwọn olórí aládé tó wà kalẹ̀, ẹ máa bá ṣe o. Mo kí olórí wa ìyálọ́jà láti ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà kalẹ̀. Àbú àdúró ti bàbá wa fún 55 years on stage. Congratulations, sir.
Thank you, thank you, thank you.
Ẹ ṣe mí, ẹ ṣe mí, ẹ ṣe
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin ìjọba tó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Tó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Lórúkọ ẹgbẹ́ elépo patilẹ̀ Oòduà tí èmi Babalọ́jà Mọ́remí International Market tí mo jẹ́ alága wọn, àfún bàbá ní ẹ̀bùn kékeré yìí lọ́dún yìí. Tó bá máa dọdún tí ń bọ̀, ó máa jù báyìí lọ.
Ẹ ṣe dúpẹ́ o.
Bàbá wa, Bàbá Peter Fàtómilọ́lá, ẹ̀ ń gbà lọ́wọ́ lọ́dún yìí, ẹ̀ tún gbà lọ́dún tó ń bọ̀ o. Àwọn náà lè fún yín o àti gbogbo àwọn táwọn akálẹ̀ o.
Ẹ ṣe o.
Ẹ kú ìnáwó o.
Nísìnyí, gbogbo àwọn ẹgbẹ́ oníṣòwò Mọdákẹ́kẹ́, ẹ dúpẹ́ o. Gbogbo Mọdákẹ́kẹ́ ló sì ti wá láti wá jẹ bàbá sí.
Bàbá lọ́jà ló ń sọ̀rọ̀ yẹn.
Bàbá lọ́jà ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ò ní tán lẹ́nu yín o. Olórí ló ń kí yín, olórí Ọọ̀ni of Ifẹ̀ ló ń kí yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.